Good day, viewers. I want to welcome you to another new week. And it is my sincere prayer that in this new week, the Lord will prosper and continue to uphold you on whatever you do this week in the name of Jesus. I want us to quickly pray from the word of God in Isaiah chapter 54, verse 17a, which says, "No weapon fashioned against you shall prosper, and every tongue that rises against you in judgment shall be condemned." Therefore, I decree over you this week, no weapon formed against your family, no weapon formed against your destiny, no weapon formed against you shall prosper in the mighty name of Jesus. Every arrow of destruction that has been planned to harm you, to harm your business, to harm your family, to harm your career this week, I decree that that arrow will not be able to meet you in the name of Jesus. Every tongue that want to silence you, that want to silence your destiny, that want to silence whatever good thing that God have packaged for you this week. Oh, all those tongues has been silent in the mighty name of Jesus. I decree everywhere that the evil ones are planning to give you evil judgment this week, oh, the Lord will cancel every of their judgment against you in the mighty name of Jesus. I decree and I declare, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo sọ sínú ayé yín lónìí, gbogbo ibikíbi tí a ti ń pètò pèrò láti ṣe ìdájọ́ kíkorò lé yín lórí lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, Olúwa kó ba ìmọ̀ wọn jẹ́. Mo gbàdúrà, mo pàṣẹ nínú ìrìnàjò yín lọ́sẹ̀ yìí, ipa ayé kò ní ká yín, ipá ọ̀tá kò ní ká yín. Lórúkọ Jésù, ẹ ò ní kó ìjàmbá. Gbogbo ohun tí èṣù lè fi ṣe irinṣẹ́ láti dojú ìjà kọ yín lọ́sẹ̀ yìí, ẹ̀mí ọ̀run, lórúkọ Jésù, ó yá kó sọ wọ́n di asán. Mo gbàdúrà, bí ẹ ti ń jáde nínú ọ̀sẹ̀ yìí, ẹ ó rí ọwọ́ Ọlọ́run, ogun ọ̀run yóò dì yín mú, ẹ ó jáde láyọ̀ lórúkọ Jésù, ẹ ó padà láyọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ní òun ó ti bí ọmọ mú yín àbí òun ó ti bí iṣẹ́ yín mú yín lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, Olúwa kó ba ìmọ̀ wọn jẹ́. Nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu yín, a ò ní dá yín lóró lọ́sẹ̀ yìí. Nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu yín, lórúkọ Jésù, ayé ò ní mú yín. I decree over you because the word of God has confirmed it that no weapon, no matter how enemy might be a little bit crafty this week to attack you, oh, every of their plan against your life, I declare them null and void in the name of Jesus. Lórúkọ Jésù, orí yín kò ní kọ àdúrà. Lórúkọ Jésù, orí yín kò ní kọ ire. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì, bí ẹ ti lọ síbi iṣẹ́ òòjọ́ yín, bí ẹ ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ yín láyọ̀ lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ẹ ò ní di òkú. You not end this week in mortuary in the name of Jesus. I decree over you, wherever your family might be, oh, you will hear concerning them things of joy in the name of Jesus. Thank you, mighty Father. In Jesus' name I have declared. Amen. People of God, I want you to like this Facebook and this our YouTube and continue to share it. God bless you in the name of Jesus. Amen. God bless you and happy new week.